Òṣì àti ìṣẹ́ gidi ni owó pálétíìfù tí Tinubu ń pín yìí yóò dá sílẹ̀ o, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa, Nigerian Labour Congress, Joe Ajaero, ti nàka àbùkù síjọba àpapọ̀ látàrí bílíọ̀nù 5 5 náírà tí wọ́n ń pín fún gbogbo ìpínlẹ̀ láti pèsè ohun amáratuni fáwọn aráàlú. Ó ní owó náà kò lè débì kankan, kò sì lè tán òṣì àti ìṣẹ́ tó ti bá wa mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu tẹ́lẹ̀, kódà kí wọ́n pín in ní ẹgbẹ̀rún kọ̀ọ̀kan àtààbọ̀ fún gbogbo aráàlú, pẹ̀lú bó ṣe jẹ́ pé èèyàn tó lé ní mílíọ̀nù 143 ló kùṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, owó náà kò ní débì kankan rárá ni. Àjèrò sọ̀rọ̀ náà lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 18 oṣù kẹjọ yìí, níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lórí tẹlifíṣàn Channels. Ó ní kò sí bíjọba yóò ṣe pín bílíọ̀nù 95 náírà fún àwọn ọmọ Nàìjíríà tó lé ní mílíọ̀nù 143 tí ọ̀kan òjọ̀kan ìṣẹ́ ń ṣẹ́ tí yóò nítumọ̀ kankan gúnmọ́ láàrin wọn. Kódà kò lè ran nǹkan kan lára wọn, gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí àwọn onímọ̀ ṣe sọ. Ọ̀gá àgbà àjọ òṣìṣẹ́ yìí tún sọ síwájú sí i pé tí wọ́n bá yí owó náà sí tírélà ìrẹsì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í há káàkiri gbogbo àwọn tí wọ́n sọ pé ìṣẹ́ ń ṣẹ́ yìí, ó ní agolo ìrẹsì kọ̀ọ̀kan gan-an kò lè kárí wọn. Ó sọ báyìí pé gbára tíjọba yìí yọ owó ìrànwọ́ epo bẹntiró tí wọ́n sì ti ṣe àfikún owó jálẹ̀ epo títí di àfikún tí wọ́n ṣe kẹ́yìn yìí ní ara ti ń ni àwọn aráàlú tí àtijẹ àtimu pàápàá dìyọnu, tí wọ́n sì tún ń jìyà bí ẹni jẹ̀wé yá, téyìí sì tún dákún ìṣẹ́ àti ìyà tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, tó wá jẹ́ kí aráàlú kùṣẹ́ báyìí sí ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Àti ẹ̀ wá gbà pé owó náà kì í ṣe lóònù, wọ́n fẹ́ fi pèsè ohun amáratuni fáwọn aráàlú ni, ṣùgbọ́n ohun tí ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ ni pé kò lè ran nǹkan kan lára àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ti kúṣẹ̀ẹ́ kọjá bó ti yẹ. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pé nǹkan tí ìjọba fẹ́ rí látara àgbékalẹ̀ náà kò lè yọrí sí rere, nítorí ipò tí ọ̀kọ̀ọ̀kan ọmọ Nàìjíríà wà báyìí ó burú jáì gan-an. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.